Tímótíù kìíní orí ìkẹrin. Ṣùgbọ́n Ẹ̀mí ń tẹnumọ́ ọn pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, wọn ó máa fiyèsí àwọn ẹ̀mí tí ń tanni jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù, nípa àgàbàgebè àwọn tí ń ṣèké, àwọn tí ọkàn àwọn tìkálára wọn dàbí èyí tí a fi irin gbígbóná jó, àwọn tí ń dáni lẹ́kun àti gbéyàwó, tí wọ́n sì ń pàṣẹ láti ka èèwọ̀ oúnjẹ tí Ọlọ́run ti dá fún ìtẹ́wọ́gbà pẹ̀lú ọpẹ́ àwọn onígbàgbọ́ àti àwọn tí ó mọ òtítọ́. Nítorí gbogbo ohun tí Ọlọ́run dá li ó dára, kò sí ọ̀kan tí ó yẹ kí a kọ̀ bí a bá fi ọpẹ́ gbà á, nítorí a fi ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà yà á sí mímọ́. Bí ìwọ bá rán àwọn ará létí nǹkan wọ̀nyí, ìwọ ó jẹ́ ìránṣẹ́ rere ti Kristi Jesu, tí à ń fi ọ̀rọ̀ ìgbàgbọ́ àti ẹ̀kọ́ rere bọ́, èyí tí ìwọ ti ń tẹ̀lé. Ṣùgbọ́n kọ ọ̀rọ̀ asán àti ìtàn àwọn àgbà obìnrin, sì máa tọ́ ara rẹ sí ìwà bí Ọlọ́run. Nítorí ṣíṣe eré ìdárayá ní èrè díẹ̀, ṣùgbọ́n ìwà bí Ọlọ́run lé èrè fún ohun gbogbo. Ó ní ìlérí ti ayé ìsinsìnyí àti èyí tí ń bọ̀. Òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà gbogbo. Nítorí fún èyí li àwa ń ṣe làálàá tí a sì ń jìjàkadì, nítorí àwa ní ìrètí nínú Ọlọ́run alààyè, ẹni tí í ṣe olùgbàlà gbogbo ènìyàn, pẹ̀lúpẹ̀lú ti àwọn tí ó gbàgbọ́. Nǹkan wọ̀nyí ni kí o máa paláṣẹ, kí o sì máa kọ́ni. Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó gan èwe rẹ, ṣùgbọ́n kí ìwọ kí ó jẹ́ àpẹẹrẹ fún àwọn tí ó gbàgbọ́ nínú ọ̀rọ̀, nínú ìwà híhù, nínú ìfẹ́, nínú ẹ̀mí, nínú ìgbàgbọ́, nínú ìwà mímọ́. Títí èmi ó fi dé, máa tọ́jú ìwé kíkà àti ìgbaniníyànjú àti ìkọ́ni. Má ṣe àìnáání ẹ̀bùn tí ń bẹ lára rẹ, èyí tí a fi fún ọ nípa ìsọtẹ́lẹ̀ pẹ̀lú ìfọwọ́lé àwọn àgbà. Máa fiyèsí nǹkan wọ̀nyí, fi ara rẹ fún wọn pátápátá, kí ìlọsíwájú rẹ kí ó lè hàn gbangba fún gbogbo ènìyàn. Máa ṣe ìtọ́jú ara rẹ àti ẹ̀kọ́ rẹ. Máa dúró láìyẹsẹ̀ nínú nǹkan wọ̀nyí, nítorí ní ṣíṣe èyí, ìwọ ó gba ara rẹ àti àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ rẹ là.